Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. A lot of people, they think if you tolerate them, you are stupid. Tó máa ń gbàgbàkúgbà lọ́wọ́ wọn. Maybe you looking at them like a sister, because a lot of our friends, they already become our sisters. But torí pé òun tolerate things from them tó yẹ pé lómi ò ní lè tolerate, ìyẹn ò jẹ́ kó yẹ kó abuse yàn. Ìyẹn ò jẹ́ sọ pé kí ìwọ náà máa gbàgbàkúgbà lójoojúmọ́. There's a limit to human endurance, and people see you as a dumping ground tó yẹ pé wọ́n lè dàdọ̀tí sí. Ẹ̀gbin, oríṣiríṣi ẹ̀gbin ló bẹ́ ẹ lára mu. They will be rude to you, they will put you last. You are option to them, they are priority to you. Àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Nobody is weak. A lot of us, we've been through a lot in friendship, in everything. So nǹkan táwọn èèyàn máa ń ṣe kò ń jọ wá lójú, but start laying down a boundary, because tó bá górí ẹ̀ sílẹ̀ fáwọn ẹlòmíì, tó bá górí yẹn tán, wọ́n máa tún wò wá ní kò straight. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Being quiet, being not like arrogant ni omi pé èèyàn stupid o. Ẹlòmíì wá ní ọ̀dẹ̀ ni. No, kò sọ́dẹ̀ bí kankan. Then if you are intentionally hurting somebody, you have your God to reckon with. Torí ẹ̀ lẹ́sẹ̀ máa rẹ́ lòmíì tó máa lọ́kọ, tọkọ ẹ̀ máa gba oríṣiríṣi lọ́wọ́ ẹ̀, á lose ọkọ yẹn, á wà too late. Ìyàwó náà, ọ̀rẹ́ náà, they have friends that is always there for them, but wọn ò ní mọ value ẹ̀. The only thing is, stop jumping river for somebody that can not jump puddle for you. Being quiet in a relationship, ìyẹn ò mí ìpọ̀jẹ́ o. Orúkọ tí wọ́n máa sọ ọmọ ẹ̀ gbà mí, orúkọ ẹ̀ ló ń gbé o. Àmì ṣe sọ síwájú, there's a limit to human endurance, but ẹ jẹ́ ká mọ iyì ara wa. Bí àwọn èèyàn tiẹ̀ mọ iyì ẹ, mọ iyì ara ẹ. Put yourself first, because some people, you put them first, ó tiẹ̀ sí number 10 bí tó ṣe rate yàn. But the only thing pé being weak, being quiet is not stupid o. People think you are stupid. A máa fọ̀bọ lò ẹ́. Nǹkan tó lè ṣe fún lágbájá, wọ́n máa ṣe fún ẹ. But there's one day, monkey go go market, no go return o. There's a limit to human endurance. Èyí ò lè gbàgbàkúgbà forever. That's why some people, tó bá sọ pé no sí, inú máa bí wọn ni. Ìgbà náà wọ́n máa sọ pé onítọ̀hún yẹn ò dáa mọ́, ẹni tó ti da tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí yá kò dáa mọ́, èèyàn burúkú ni. Let them say. Kò sẹ́ni tó lè tàyé lọ́rùn. Kó tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. But be happy by yourself. Be kind to people, don't be rude to people. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. But má yẹ kí èèyàn sọ ẹ́ di igbá ìkólẹ̀. Má jẹ́ kí èèyàn kan sọ ẹ́ di carpet ọmọ máa gùn, tó yẹ pé tó bá ti sọ wọ́n ní àkó kì í bínú. Kò sẹ́ni tó kì í bínú o. Àwọn tó tẹ̀ ń bínú yẹn ló máa ń bínú, tó yẹ pé tó bá ti bínú báyìí, that's it. Kí Jésù sọ̀kalẹ̀, wọn ní bẹ́ẹ̀ ṣeré mọ́, because they've taken a lot from you. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.